Section 10 ní 1999 constitution sọ fún wa wípé ìjọba ò gbọ́dọ̀ recognize ẹ̀sìn kan kó wá gbé ẹ̀sìn kan jùlẹ̀. A jẹ́ wípé gbogbo lẹ̀sìn lọ́dọ̀ ìjọba. So, but tá a bá lọ section 38, section 38, Pastor Oyedepo ó correct lórí tó sọ yẹn. Section 38 1999 constitution sọ fún wa wípé ó sọ̀rọ̀ lórí freedom of religion, thought and conscience. So a jẹ́ wípé any private organization tí ó bá lọ jẹ́ wípé ẹlẹ́sìn kan ló dá a lẹ̀, ó lè gbé gbogbo nǹkan ẹ̀sìn wọn yẹn kó jẹ́ pé náà ni ó fi ṣe condition, terms and conditions láti ṣàṣepọ̀ pẹ̀lú ẹnikẹ́ni. If you cannot comply with the condition, then you leave their place for them. Nǹkan ọkàn tíjọba sọ lórí section 38 yẹn lórí freedom of religion, thought and conscience, ó ní wípé n tó bá ti tako òfin Nàìjíríà, religion rẹ ò gbọ́dọ̀ ṣe. So kéèyàn dá iléèwé lẹ̀, kó dá hospital lẹ̀, kó dá báńkì lẹ̀, kó dá ilé ìgbafẹ́ lẹ̀, kó wá restrict ẹ̀ sí ẹni tó bá lè comply pẹ̀lú òfin tẹ́sìn tòun sọ, kò sí tó burú mbẹ̀ according to section 38. So this simply means Pastor Oyedepo is very correct, is very right to call Muslims attending their schools tenants. And if you know you can comply with their tenancy terms and conditions, then you go to their schools. If you know you don't want to, you cannot comply with their tenancy terms and conditions, you don't go to their schools. So Pastor Oyedepo, kudos to you. Ẹ wá jẹ́ n fa nǹkan mẹ́ta yọ. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ fà yọ òun ni wípé ẹ̀yin àfàlẹ̀ Yorùbá oní unity ẹ̀sìn, ẹ jẹ́ n sọ báwọn ọmọ ìsìn ṣe máa sọ how market sir. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa jáde, Pásítọ̀ Oyèdépò, ẹ rántí wípé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ irú ọ̀rọ̀ yìí o. Kò dẹ̀ sí ní tẹ́ fẹ́ ṣe sí torí wípé opinion tiẹ̀ nìyẹn. N tó dẹ̀ bá ẹ̀sìn tiwọn lọ ló ń sọ yẹn. There was a time tí Pastor Oyedepo dúró lórí altar wọn tó ń sọ yìí pé, "If you ask me anything in the name of Allah," ó dárúkọ Allah, "if you ask me anything in the name of Allah, no way. But if you ask me in the name of Jesus Christ, I will even give you more than what you were asking for." Yes, and it's very correct. That is his own opinion. And that goes in line with his religious ethics. So bó lẹ́yìn sọ wípé constitution Nigeria yìí sọ wípé freedom of religion. Ní tí religion tiẹ̀ sọ ló ń sọ yẹn wípé tí wọ́n bá sọ̀rọ̀ níbi iyán rẹ̀ mára su àwìn. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ yọnu wípé ẹ̀yà kọ́ mọ́ta kò dán o, Pásítọ̀ Oyèdépò. Pásítọ̀ Oyèdépò ó ń sọ ohun tó jẹ́ wípé kò sí ní tẹ́ ẹ lè rí ṣe sí nínú òfin tí wọ́n ń lò lé wa lórí ní Nàìjíríà. Ẹ rí i pé ní láì yẹn orí Pásítọ̀ Oyèdépò pé ó ń sọ ibi tí ó jẹ́ wípé tó ń bá lọ fall, ìjọba ò gbójú oró sóhun, kò fall síbẹ̀. Ìjọba ò tako kẹ́nìkan ó kó ṣe ẹ̀sìn tiẹ̀ bó ṣe wù ú tí n tó ṣe wọ̀n bá ti tako òfin tíjọba gbé kalẹ̀. So kí Kírísítẹ́nì ó dá school kalẹ̀ kó sọ wípé ẹ̀yin ọmọ school, ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ gbọ́dọ̀ débí, èyí tó bá dẹ̀ fẹ́ wá bínú yín, miniskirt ni ó máa wọ̀, kò jẹ̀bi. Kí Kírísítẹ́nì ó dá school kalẹ̀ kó ní ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ gbọ́dọ̀ débí, èyí tó bá dẹ̀ fẹ́ wá bínú yín yóò máa ṣe orí rẹ̀ lẹ̀ ní, kò jẹ̀bi. So bó jẹ́ pé kí mùsùlùmí náà ó dá school kalẹ̀ kó ní ẹ̀yin ọmọ Kírísítẹ́nì, ẹ má wá bí, tẹ́ bá dẹ̀ àmọ̀ pé ẹ fẹ́ wá bí, ẹ máa borí yín, ẹ sì máa wọṣọ gbàgẹ̀rẹ̀ tẹ́sìn tòun sọ pé bí ká ṣe múra nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ní sí orílẹ̀ lọ́dọ̀ tí wá ń bí. So mùsùlùmí tó bá dá school ẹ̀ tó bá sọ bẹ́ẹ̀, òun náà jẹ̀bi. Nǹkan àkọ́ tí mo fẹ́ fàyọ òun nìyẹn wípé ẹ má ṣe wàdùwàdù, ẹ̀yin mùsùlùmí, ẹ dẹ̀ mọ́ jìjẹ̀bi. Pásítọ̀ Oyèdépò ó ń sọ constitution Nàìjíríà kó tó sọ̀rọ̀. Èyí tó bá jẹ́ wípé kò sọ constitution Nàìjíríà, àwa máa sọ. So Private organization, èyàn lè practice ẹ̀sìn rẹ̀ àbí culture rẹ̀, tó bá ti jẹ́ wípé àtẹ̀sìn àti culture rẹ̀ yẹn, wọn ò wà in contrary to Nigerian constitution. Léè tó jẹ́ wípé the matter at hand now tí Pastor Oyedepo ń pe àwọn mùsùlùmí tí ń wá school àwọn ní tenant, ó go in line with Nigerian constitution. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ nu. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ òun ni wípé ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá oní unity, nǹkan kan náà ní ẹjọ́ wà ní, nǹkan kan náà ní ẹjọ́ wà ní. Ṣé Pastor Oyedepo?